Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Tó ẹ káàbọ̀ sórí ìkànnì iSyn TV lẹ́ẹ̀kan sí i ní gbogbo ibikíbi tí ẹ ti wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ìròyìn eléyìí tó ní agbára, abala ǹjẹ́ ẹ ti gbọ́ náà ni àwọn nǹkan tá à ń mú wá yìí o, torí wípé eléyìí tó ní agbára, eléyìí ní agbára gan ni, ó kọjá kàyéfì. Ibi tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ni Ghana. Ghana leléyìí, Ghana ni eléyìí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ ni wípé gbogbo àwọn ọmọ Ghana yìí ni wọ́n ṣàdédé ya wọ ibi tí àwọn ọmọ Nàìjíríà wà. Ó jẹ́ Yorùbá ni o, ó jẹ́ ẹ̀yà Ìgbò ni o, àbò jẹ́ níkẹyà ẹ̀yà tó wù kó jẹ́, tó bá ṣàtijọ́ ọmọ Nàìjíríà, wọ́n láwọn ò fẹ́ rí wọn mọ́. Wọ́n nítorí pé gbogbo business tí àwọn ń ṣe ní ìlú àwọn, òun làwọn ọmọ Nàìjíríà ti gbà tán. Wọ́n ní gbogbo nǹkan tó jẹ́ káwọn náà máa jẹ àǹfààní rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ onílùú pátápátá, òun làwọn Nàìjíríà ti gbà tán, pé àwọn ọmọ Nàìjíríà ń gba ilẹ̀, wọ́n ń ra ilẹ̀, wọ́n ń kọ́lé sí Ghana. Ẹ̀yin náà wò, òun lẹ̀ ń wò lójú wòran yín yẹn wípé àwọn ọmọ Nàìjíríà, àwọn nìkan náà ni wọ́n ń ra ilẹ̀. Àwọn ilẹ̀ tí wọ́n bá sọ wípé owó rẹ̀ wọ́n, wípé kò sẹ́ni tó lè rà á, ibẹ̀ lẹ́ẹ̀tì bá àwọn ọmọ Nàìjíríà, àwọn ẹ̀yà Ìgbò ní o àbí Yorùbá, tí wọ́n ṣàyà gbàǹgbà síbẹ̀, tí wọ́n sì máa ra ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ọwọ́ náà lọ́lọ́kan òjọ̀kan ló jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà ló ń ṣe é. Ìdí náà nìyẹn tínú fi wá bí wọn tán pé sẹ́ẹ̀ àní ẹ máa lọ ìlú yín, Nigeria must go. Wọ́n bínú tán pátápátá ni pé Nàìjíríà gbọ́dọ̀ lọ o. Ṣùgbọ́n fọ́nrán yìí ló wá mú mi rántí ìgbà kan táwa náà máa ń sọ pé Ghana must go. Lónìí ó ti di Nigeria must go. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ló ń dẹ́yẹ sí orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé gan-an? Nínú ìròyìn tá a mú wá ní kòpẹ́kòpẹ́, a sọ wípé Saudi, United Arab Emirates, wọ́n ní kí Nàìjíríà kó kẹ́rù kan máa lọ lé wọn, wípé àwọn ò tiẹ̀ fẹ́ wọn mọ́. Ẹnikẹ́ni tó bá wọ orílẹ̀-èdè àwọn gbọ́dọ̀ ní $10,000. UK náà sọ the same thing. UK náà sọ the same thing pé ẹnikẹ́ni tó bá fẹ́ wọ ìlú àwọn, ó níye àwọn owó kan tí ó san àti àlàálẹ̀, wípé àwọn ò lè ṣàdédé allow ọmọ Nàìjíríà kankan kan máa rìn gbàrà rìn gbòòrò káàkiri ní orílẹ̀-èdè tàwọn. Amẹ́ríkà náà dẹ̀ sọ ọ́ wípé ó tó gẹ́, àwọn ò fẹ́ Nàìjíríà mọ́. Táwọn bá tiẹ̀ gba Nàìjíríà gan, òfin wà, ìlànà wà tí àwọn fi di àwọn ọmọ Nàìjíríà, wọ́n fún wọn gbẹ ní o bíi aṣọ kí àwọn tó lè allow wọn kí wọ́n wọ orílẹ̀-èdè àwọn. Tó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà náà ni wọ́n ti wá ń sọ̀rọ̀ wípé àá, kí leléyìí? Ṣé Yorùbá bọ̀ wọ́n ní bí ìyà ńlá bá gbéni sánlẹ̀, kékeré a tún máa gorí ẹni. Ó dà pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo orílẹ̀-èdè àgbáyé ni wọ́n dẹ́yẹ sí orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé? Kí lẹ ṣe wà gan? Kí ni nǹkan tá a ṣe gan tó wá fi di pé ilé ò gbà, ọ̀nà ò gbà ńlọrọ̀ Nàìjíríà báyìí? Kọlọ́run kó mà wá ṣàánú wa o. Àwọn olórí wa, ẹ̀yin ọ̀dọ́ adẹ̀ ń pariwo kẹ́ ẹ dìde, ẹ dìde, ẹ jà fún ìran yín, ẹ dìde, ẹ jà fún orílẹ̀-èdè yín, ẹ dìde, ẹ jà fún ẹ̀yà yín. Ẹ kọ̀ ẹlẹ́ẹ̀ṣẹ́. Ó dìgbà tí gbogbo àgbáyé tán bá lé wa wálé tán, nígbà náà lẹ́ẹ̀tọ́ mọ̀ lọ́rùn pé ó tó àkókò fún wa láti ṣe kíni, láti gba orílẹ̀-èdè kálukú wa. Ó jẹ́ ẹ̀yà Ìgbò ní o, Biafra, àbó jẹ́ ẹ̀yà Yorùbá tí ṣe Yorùbá Nation tàbí Arẹwà, ẹ̀yàkẹ́yà ibi tó kó o jẹ́, àkókò náà leléyìí láti gba orílẹ̀-èdè wa, torí wípé gbogbo àwọn orílẹ̀-èdè náà ti ń gbọ́n mọ́ wa lọ́wọ́ báyìí. Sí South Africa náà, ẹ̀rí pọ̀ ṣẹlẹ̀ ní bí ọdún mélòó kan sẹ́yìn, tó sì tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ rí, ẹ wò ó, ẹ rí bá ṣe ń wó ṣọ́ọ̀bù, ẹ rí, ẹ rí, ẹ rí bá ṣe ń wó àwọn ṣọ́ọ̀bù yẹn. Ó mà ṣe o, owó wọgbó. Tó ọ̀kan ọ̀jọ̀kan báyìí náà làwọn ìròyìn tá à ń mú wá. Ẹ̀yin náà wò ó, wọ́n ń sọ ọ́. Tẹ́ bá gbọ́nu fídíò yẹn ní èyí tí mo kọ́kọ́ ohun tá a ti fohùn sí ẹ gbọ́ nǹkan tán sọ wípé àwọn ò fẹ́ Nàìjíríà mọ́. Kódà ò bá jẹ́ Yorùbá, ò bá jẹ́ Ìgbò, ò bá jẹ́ Haúsá, as long as you are in Nigeria, wípé gbogbo nǹkan tó yẹ káwọn ọmọ ṣe ń lu àwọn làwọn ọmọ Nàìjíríà ń ṣe. Wọ́n tẹ̀ tó sọ débi pé àwọn ọkùnrin àwọn ò lè fẹ́ àwọn ọmọ àwọn mọ́, pé gbogbo àwọn ọmọ àwọn làwọn Nàìjíríà sì ti fowó bà wọ́n jẹ́. Bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ Nàìjíríà ní ń fẹ́ àwọn ọmọbìnrin tó dáa jù ní Ghana lọ́wọ́lọ́wọ́, pé kò sí ní tí Nàìjíríà ò lè fi wá nǹkan tán bá ń wá o. Ìdí táwọn sì ní kí wọ́n máa lọ náà nìyẹn. Abala ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì iSyn TV? Ẹ máa like, ẹ máa share, ẹ máa subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa.
Ní gbogbo ìgbà.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.